We are at it again on Street GBASGBOS, brought to you by Wisdom Yard Television, fully sponsored by Nokpa Abba Mixture. It's your girl again, Toyosi Adeshino. We are outside there to ask Nigerians, how can they, in a polite way, tell their best friend that is having a mouth odor or body odor? How can they say it in a nice way? Let's go and hear how people's opinion. The question is, if you have a friend that has a body odor or mouth odor, how can you tell them in a nice way that they have a body odor, mouth odor?
If the person is my friend, I can actually tell her, babe, why you know they try to dey brush now? If she's my very close friend. But if she's not my very close, close friend, but I can talk to her, I can just tell her that this is the kind of toothpaste I use.
If I have a friend that have a body odor, I'll call her in a secret, not that in a public. Not that in a public that people will be hearing that I'm saying something, maybe I have a mouth odor. But I will encourage her what can use where you not have my mouth odor or body odor.
If I try to convince him or her, or he or she, and she's upset with what I told her, I will have to leave her. I know another person will tell he or she.
Like as for me, because it's not, I can say it's not that easy that for you to tell your fellow friend that your mouth is smelling. It's just to tell him that, my brother, do you have, I can say, let me put in order, like, if happen that his body odor, I can just use my money to go and buy roll round to give him. If you buy roll round to give him, you know that, yes, this is what this guy is specific for me. So from there, you will now learn how to buy for. That is what I know about that.
And doing that is not going to take it personal as an insult.
No, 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 no.
I'll tell the person that I should go back home. Not the way that the person will feel sad that I'm insulting him. I'll tell him that I should go back home and go and take a bath so that it will not be smelling.
I feel tell my friend, one of my friend, make it buy something where go fit cure those kinds, maybe body odor thing as gifts through that my friend. Go give her.
So you be the one to give that your friend directly?
Yes.
You will send another friend.
Yes, my friend to give the person the thing.
Okay.
For my own this thing.
Oga, change your toothpaste or your toothpaste is not active. Shey you get? I think that one is still polite down to say, ah, omo, your mind is own bag on. Shey you get?
Mo lè sọ fún un pé màá kàn ra sọ fún un, màá ní kó má bínú o, a ṣe ọ̀rẹ́ o. Tó bá ti lanu báyìí, ó máa ń ní scent bákan, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ́ ó dẹ̀ ní nǹkan tó lè lò. Jọ̀ọ́ má bínú ọ̀rẹ́ mi o, má bínú o. Èèyàn á mú ọgbọ́n tó máa fi sọ. Torí tí èèyàn bá lọ sọ bẹ́ẹ̀, ó máa dà pé ó nǹkan ojú tì ní.
You can just say it like, ah, my friend, do you have body odor? You should try to change that. Maybe you should be bathing like 2 times in a day.
Okay.
And also change your toothpaste or brush if it's not good.
Okay.
Ẹ máa pè sẹ́gbẹ̀ẹ́ ni màá dẹ̀ sọ fún un, màá tọ́ kẹ́tẹ́ pé níbo ni sí bẹ́ẹ̀ nígbà tí bá máa sọ fún un.
Ṣé ẹ wá bí pé tẹ wá kọ̀ pé sẹ́gbẹ̀ẹ́ kò ní rí àsìkò bóyá ẹ fi ń bú òun pé à kí ló mean, ṣé òun wá èmi ni?
No, tí bá ti sọ ní public kò lè bínú. Torí mo ṣe mọ̀ tí wọ́n bá mọ bóyá ń ṣeré, ó máa ní ojú oríṣiríṣi nígbà míì tó máa bá ṣeré. Àwọn tó lè tọ́kì wọn tó ní dájà lẹ́nu ló máa bá ṣeré.
It happened like 2 weeks ago. I was telling my friend that why the Maclean we are using finished. So you were expecting me to buy another one.
Okay.
That the one we use, I was the one who bought that one. So I was like, okay, let me wait, let me see what he's going to do.
Okay.
So could you believe he didn't buy the Maclean, the toothpaste. He was brushing his teeth With just that brush, only brush.
With what?
Just imagine.
Only toothbrush, okay.
Yeah. So I was like, Omo, I was like, you know, he said, òun ló bẹ́ẹ̀ ni. Ah ah, ó ní, it doesn't make any sense. At least 500 naira, 1,000. You are eating every day. You can't tell me that you can't afford 500 naira. 500, 1,000. You take it. Ọmọ, mo ti ra brush síbí báyìí o. Mo ti ra. Me, I went to buy the small one that was using me because I mean, I can't do that thing he's doing.
Be careful when telling such person. But if you have to tell him, you have to provide solution. Like, man, why don't you take this herbal solution, this soap or some other thing or something? He will not ask you why, because I think your odor is a little bit different from others or something like that. So, but don't tell him or her that he's smelling or something like that.
I can get stuff for the person, like if it's body spray or mouthwash. So I'll get it and I'll be like, oh, okay, if the person is my lover, I can be like, ah, babe, boy, I want us to use this thing Together, and I'll make sure he uses it every day. And we can also seek medical attention because some of it might be from bacterial infection or
You need to sit him down and tell him the truth. My friend, I think this thing is something is wrong somewhere about this your cream and your body odor. I'm the only one to tell you. I am the one to let you know that this thing is not good on you. You simply tell him.
But irú ẹni bẹ́ẹ̀, èèyàn á kàn lo idea pé à, ìyá alágbájá, mo máa rí cream kan àbí Maclean kan tó wà okay, tó ṣe é fọ ẹnu, téèyàn bá fọ, odor yẹn máa wà okay, kò ní sí òórùn tó bàjẹ́ àbí òórùn tó burú. Èèyàn á rọra gbà á nímọ̀ràn. So Kò ní lè fi ṣèbínú.
Tẹ́ bá sọ báyẹn, kò ní fi ṣèbínú.
Màá mọ bí màá sọ, mi ò ní sọ ní ọ̀nà ìwé tó máa bí nínú. Màá try láti gbé kalẹ̀ fún ní ohun tútù pé à, bóyá kó padà sí ìtò tí ń lò tẹ́lẹ̀, kó bó lè jẹ́ pé ètò lọ change yẹn òun ló fà á sí ẹnu ẹ̀ fi rùn. Bóyá ọṣẹ ìwẹ̀ tó ń lò tẹ́lẹ̀ yẹn, ó lè jẹ́ pé ọṣẹ ìwẹ̀ yẹn ni ọṣẹ ìwẹ̀ tó bá lára mu. Ìgbà tó dẹ̀ ti lọ change ẹ̀, òun ló fà á tí ara ẹ̀ fi rùn. But tí màá bá sọ, mi ì ní bá sọ ní time tó ń bínú o. Torí tí màá lọ bá sọ nígbà tó ń bínú, ó lè count ẹ̀ sí nǹkan ẹ̀mí. Á jẹ́ time tó jẹ́ pé mo rí pé inú ẹ̀ dùn. So tèmi náà bá dẹ̀ fẹ́ sọ, èmi náà á fi ọgbọ́n gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ fún, so á lè gbọ́ sí mi lẹ́nu.
Gbé kalẹ̀. Yes ma, ẹ ṣé gan ni ma fáwọn oko yín ma. Okay guys, we have heard various answers from people on how you can politely tell them if they have body odor or mouth odor. The first thing is you just have to know their mood. You can't just walk up to a person that is angry and start saying that, ah, oh boy or girlfriend, you have a body odor. He or she is going to take it personal. So if you're also watching this and you think, okay, you want to contribute, you can as well drop your comment in the comment section and also tell a friend to tell a friend to follow us on all our social platforms at Wisdom Yard Online TV. And also thanks to our sponsor, Nopa Herbal Mixture. I remain your guide, Toyosi Adeshina. Thanks for watching.